Adájọ́ ti ní kí babaláwo atakóró tó fipá bá ọmọ tó wá ṣáájò lọ́dọ̀ rẹ̀ lò pọ̀ takóró wọnú ọgbà ẹ̀wọ̀n lọ. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó ti pàṣẹ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kejìlá yìí pé kí gbajúmọ̀ babaláwo orí ayélujára tó fi ìlú Ìbàdàn ṣe bùgbé ìní, Sultan Ojúwòní Atakóró, àti arákùnrin kan, Ọláìtàn Ibrahim Ọlálékan, lọ́ọ́ ṣe àjọyọ̀ ọdún Kérésì àti ọdún tuntun tó wọlé dé tán yìí lọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú Ìlọrin títí di ọjọ́ 17 oṣù kínní ọdún 2024 tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti dídáná sun ọmọbìnrin ẹni ọdún 21 kan, Firdaus Jimoh. Iléeṣẹ́ ọlọ́pàá Kwara ló wọ́ àwọn afurasí ọ̀daràn náà lọ síwájú ilé-ẹjọ́ pé iṣẹ́ babaláwo lórí ayélujára ní àwọn èèyàn mọ ọ̀gbẹ́ni Sultan Ojúwòní Atakóró mọ́, táwọn èèyàn sì ń lọ ṣe àjò lọ́dọ̀ rẹ̀. Ìyẹn ló ṣe jẹ́ nígbà tí Aláàjà Ọmọ́wùnmí lòun kò rí góòlù òun mọ́ nínú ilé, àti pé Firdaus tó jẹ́ ọmọ ọ̀rẹ́ òun tó ń gbé lọ́dọ̀ òun yìí ló jí góòlù náà gbé, ó tọ̀ Atakóró lọ pé kó lo agbára oògùn abẹnugọ̀ngọ̀ láti fi wá góòlù òun jáde. Ẹ̀sùn olè jíjà tí Aláàjà Ọmọ́wùnmí fi kan Firdaus ló fi mórílé ìlú Ìbàdàn lọ́dọ̀ babaláwo Atakóró pẹ̀lú àwọn ọmọ rẹ̀ Medina àti Àyìndé tí wọ́n jẹ́ ọmọ bíbí inú ẹ̀ àti Firdaus, tó sì lọ sọ́dọ̀ babaláwo ọ̀daràn yìí. Ó ní kó bá òun gbé ifá janlẹ̀ kí àṣírí ẹni tó hùwà àfọwọ́rá náà láàrin wọn lè tú síta gbangba. Àtakóró fi oògùn kan lu Firdaus láyà tí kò fi mọ ohun tó ṣẹlẹ̀ mọ́. Ó tún fi òróró kan pa á lójú ara, ó fi tipátipá bá a lò pọ̀ léraléra, ó tún ṣáná sí i lára, tí Firdaus sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Onídàájọ́ Kọ́láwọlé Àlùkò kò gbọ́ ẹ̀bẹ̀ àwọn olùjẹ́jọ́ o. Ó pàṣẹ kí wọ́n ju Atakóró, Ibrahim Ọlálékan, Aláàjà Ọmọ́wùnmí àtàwọn ọmọ rẹ̀ ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá títí di ọjọ́ 17 oṣù kínní ọdún 2024 tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ lórí ẹjọ́ wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.